Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pastor. I did not become a pastor immediately. I started as a worker in the printing press of Pastor Olukoya, DK Olukoya.
Ní Press FM. So èmi ni máa ń tẹ̀wé àwọn tó máa jáde bíi Fire in the World, 70 Days Fasting. Àwọn òwe tó bá máa jáde ńbẹ̀, àwa la máa ń tẹ̀. So bí ṣe bẹ̀rẹ̀ ni. Láti bẹ̀ lọ, mo lọ sí school Mountain of Fire, àwọn school of prayer, school of discipleship. Mo dẹ̀ tún lọ sí ẹ̀kọ́ Bíbélì èyí tó jẹ́ ti olùkọ́ àgbà, àwọn pastor, so school of ministry. Láti bẹ̀ lọ ni mo ti wá di pé wọ́n rán mi jáde láti máa ṣe church planting.
Church planting, báwo lẹ ṣe ń ṣe yẹn?
Church planting ni pé àwa la máa lọ sórí field.
Excuse me. I started going to disciple school. You know all those school where they go to in all these churches. By prayer school, disciple school, Bible school. He went to all those schools. After he don finish secondary university, graduate, na there he go continue his education and he started from there.
A máa dájọ́ sílẹ̀. So tá a bá dájọ́ sílẹ̀, láti bẹ̀ lọ, a fi ọmọ ìjọ síbẹ̀ àbí kí mi dúró síbẹ̀ fún bí oṣù 6.
Ẹ ń
I was transferred to start going to plant ministries. You know, like they do in Redeem, where they will transfer people, theological school, thank you. They will transfer people and they will plant people to go and be planting parishes. He said he was in that department. He was working in that kind of department where they go around planting branches.
Bá bàbá Olúkọ̀yà, ẹ̀ ń bá wọn kó ọmọ ẹ̀yìn jọ, ẹ wà á dá church sílẹ̀ síbi tẹ́ ẹ bá kó àwọn ọmọ ẹ̀yìn jọ sí, àbí ṣé yẹn ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pè wọ́n pé kí wọ́n wá di ọmọ ìjọ Mountain of Fire Ministry, ẹ sì kọ́ ṣọ́ọ̀ṣì síbẹ̀. Ẹ bá ti kọ́ síbẹ̀.
Are you saying you are part? The anchor is asking, are you saying that you are part of the people that is helping him to recruit followers, to gather followers? The man said yes. So, like I always say, that parish pastors in Redeem are co-slave recruiters. So that was the job he was doing in MFM then.
Ẹ̀tàn kọ́.
Tá a bá bẹ̀rẹ̀ church planting, tí church bá gbòòrò bí kí oṣù 6, a fi èèyàn mi síbẹ̀ ọ̀ kémi dó síbẹ̀ kó tó di pé a máa rí èèyàn. Ọlọ́run ṣáà ràn mí lọ́wọ́ tó pé gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí mo gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà mi.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe ń gbà yẹn, ọdún wo ni ẹ sọ pé ẹ di pásítọ̀ yìí gangan tẹ́ bẹ̀rẹ̀ church planting?
Mo lọ di pastor ní, mo lọ Warri, that's 2000 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
2000?
Bẹ́ẹ̀ni.
Lẹ di pásítọ̀ lábẹ́ wọn?
Lábẹ́ wọn.
Kí lorúkọ ọ̀gá yín yẹn tó dá church yẹn lẹ̀?
Dr. Dike Olùkọ́yà.
Ok, lábẹ́ Dr. Dike Olùkọ́yà ẹ di pásítọ̀.
I became a full pastor in 2000 and I started in Warri under DK Olukoya. You know, I just for English speaking people, I'm doing this for you. So you have to be patient. And for English speaking people, be patient so you can get the drift.
Bẹ́ẹ̀ ni sà.
Ní ọdún 2000?
Bẹ́ẹ̀ ni sà.
Èló salary yín gbà yẹn?
Ah, salary mi gbà yẹn ò ju
You know what?
Tọrọ owó ọwọ́ náà fi ń sanwó fún wa gbà yẹn. Nígbà kan fún wa ní 8,000.
Lọ́sẹ̀?
Ní oṣù.
Ok.
10,000. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ọba tá a bá ṣe program, tá a bá rí àbí ń ran ọmọ ìjọ lọ́wọ́.
Ẹ kò yé mi, tẹ́ ẹ bá ṣe program.
Tá a bá ṣe program.
Táwọn èèyàn dá ìdá mẹ́wàá.
Táwọn bá dá ìdá mẹ́wàá tán dọ́fìn. Inú ẹ̀ la máa ti yọ owó epo, owó mọ́tò, owó nìṣẹ́ tá a máa fún ọmọ ìjọ.
Àwọn ọmọ ìjọ.
Bẹ́ẹ̀ ni sà.
Àtàwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú.
If you hate when your concealer looks like this,
So the guy was asking that, was he on salary? He said the salary now was between 8 to 10,000 monthly as a pastor. And he said the salary is given just every month. The every other thing that they have to do in the church, they take it from the offering, from the tithes, like they want to maintain anything. It's actually usually from the offering and the tithes. So it's just the system is just like Redeem system.
Kíkọ́ o, wọn bá tá a bá rí la máa ti sanwó Ah, ìgbà yẹn o máa ṣe ìjọ gẹ́gẹ́ bí agbára ẹ ṣe tó ni.
Lẹ́tì sanwó àwọn tó ń ṣe yẹn àti usher àti gbogbo ẹ̀.
Tíjọ bá kún, ọwọ́ máa ní kó close it down.
Owó tí ẹ fi ń kọ́ náà, àtòkè ni wọ́n ti ń send ẹ̀ wá.
Owó tá a fi ń kọjọ, àwa la máa ń kójọ fúnra wa.
Ẹ̀yin náà lè máa kó Ẹ máa kọ́ church yẹn.
La máa kójọ fúnra wa. La máa kọ́.
So kò sí pé ẹ̀ṣẹ̀ owó tẹ bá pa ẹ̀ kì í dá padà sókè, ẹ̀yin lè máa ná.
Owó tá a bá pa, ó ní percentage tá a máa yọ, tá a máa send sí headquarter, torí a ní àwọn olórí bíi, ṣé mo lè máa dárúkọ àwọn tó jẹ́ olórí wa?
Ẹ máa dá, ẹ máa dá.
Bíi Pastor Obiyomi, àwọn ló jẹ́ àgbà nígbà yẹn, tó pé àwọn ní ọ̀gá. So àwọn wà ní Port Harcourt. Pastor Ọdúnsì, àwọn ló wà ní Warri, òun àti Pastor Martins. London àwọn làwa wà tá à ń bá wọn ṣiṣẹ́. So àwọn ló ń report sí. À gẹ́gẹ́ bí ọmọ kékeré mi tí mo jáfáfá, so àwọn èèyàn nífẹ̀ẹ́ mi, mo ti popular, so mo popular gan. Débi Láàrin wọn.
Láàrin wọn.
Ẹ pé mo bẹ̀rẹ̀ èyí tó ń pè ní Total Freedom. Total Freedom yẹn ló di Prosperity Night tá à ń ṣe ní Mountain of Fire lẹ́nìí.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀.
Èmi mo bẹ̀rẹ̀ Warri pẹ̀lú gọlọ́nsà.
Now, láti 2000 ni ẹ lẹ ti bẹ̀rẹ̀ sí ṣe pásítọ̀ nínú ìjọ Mountain of Fire Ministry.
Ẹ̀ sàn. Ẹ̀ sàn. Ẹ̀ sàn.
Ẹ ṣe pastorship yín títí títí di ọdún wo?
Nígbà tí mo kò ní Warri, mo wá sí Èkó, administrator Pastor Láòyè, bàbá dáadáa ni, kò sí borí bára ṣe máa rìn torí òní mi.
This one na job o, make una no vex, na serious job. So for those who don't speak English, the next thing he said was that they collect 8 to 10,000, like I said, and the church must be full. If the church no full, then go close the church down and they tell you to come back. He said they use their own money in establishing the church, they use their own money in maintenance and everything, and they still have to remit money to the headquarters through the head of the church, which are Pastor Ibiyeomie, Odunsi, and he mentioned another person that I missed out. And these are the head in Warri then. He said Ibiyeomie is in Port Harcourt. He said he was one of the smartest pastor in those days, and this resulted in them liking him. That at a point, he started a program in Warri, that that program was called Total Freedom. That that Total Freedom program is what they do today in MFM as Prosperity Night program, and it's still existing in MFM. He said na him start that program.
So bàbá yẹn jẹ́ bàbá tó yẹ pé ó nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ọmọ kékeré tí mo jẹ́. So mo gba transfer wá sẹ́kọ̀ọ́ torí mo ṣègbéyàwó. So pé kí n má máa ṣe àgbèrè. So mo ti ṣègbéyàwó, Ọlọ́run lè fún mi lọ́mọ. So mo wá wá sí Èkó. Láti Èkó ni mo ti bẹ̀rẹ̀ ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ mi padà.
Ọdún wo ni, ọmọ ọdún mélòó ni yín nígbà tẹ́ dẹ́kun yẹn?
Wọ́n bí mi ní 1977. So age mi ní 2000 yẹn, lẹ́sìn ìwé mo yóò jẹ́ ọmọ ọdún 30. Bẹ́ẹ̀ ni sà.
Ọdún wo ni ẹ wá ló wá di pé ẹ kì í ṣe ọmọ ìjọ wọn mọ́, tàbí lẹ kì í ṣe pásítọ̀ wọn, àbí ṣẹ̀ṣì jẹ́ pásítọ̀ nínú ìjọ MFM títí dèní?
Mo sì jẹ́ pásọ̀ torí ìjà dé lórí dòwe. Ẹni tí mò ń bá ṣiṣẹ́ tí mo ṣẹ̀ rí, tí mo dẹ̀ ní àbùkù kankan lọ́wọ́ ẹ̀, gbé mi lọ sí ìlú Ìbàdàn. So mo dé Ìbàdàn lọ́dà Pastor Martins. So èmi ni coordinator tí mo máa ń ṣe church planting. Àwa gbé mi lọ sí Ògbómọ̀ṣọ́, which is LAUTECH. So LAUTECH ni mo wà tí.
Ẹ má sunkún, ẹ má sunkún. Ṣé bí n tójú yín rí lẹ fẹ́?
The next thing he said was that he got married along the line and he just had a child. And he said because he just got married, he wanted transfer back to Lagos.
And they transferred him. And at a point, they because he's one of the coordinators of the church planting, they transferred him again to Lautech. And he started crying because this is where the problem actually started from. So he's crying here.
Ṣàlàyé ń pa ẹ̀ nínú ìjọ MFM.
This is the story now.
Má sunkún.
LAUTECH ni mo wà tí a ti dá ìjọ lẹ̀, a ti dá ìjọ lẹ̀, àwa bẹ̀rẹ̀ ìjọ yẹn. So wọ́n fún wa ní ibi kan pè ní Ìsàlẹ̀ General, tí bá ṣèrántí dáadáa. So a dá ìjọ yẹn lẹ̀.
Àwọn wo ló fún yín ní ibì kan?
Àwọn ọmọ ìjọ ló fún wa.
Wọ́n fún yín nílẹ̀ yẹn.
So ibì kan là ń lò, nínú yàrá kan ni mo ń lò. So Pásọ Bíọ́dún ló dá bẹ́ẹ̀ lẹ̀, so wọ́n rán mi lọ́bẹ̀. So mo dẹ̀ débẹ̀, Ọlọ́run dẹ̀ gbogbo. So bẹ́ẹ̀ fún wa lẹ́ni a dẹ̀ dálẹ̀. So bàtà dẹ̀ bẹ̀rẹ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe ìjọ ńbẹ̀. Ó wá kú ká roof ẹ̀, òjò wa ń rọ̀. So èmi dẹ̀ wá sẹ́kọ̀ọ́ ní Sunday tá a bá ti parí ìjọ láti wá wo ìyàwó mi àtàwọn ọmọ mi. So mo rí pé bàtà máa padà sí olùjọ, wọn ti roof bẹ̀. Kí ló dé tí kápítà tó wá mi báyìí tí ò roof bí báyìí?
Okay, the next thing he said was that when he was transferred to Lautech to start another parish in what a place called Isale General in a room. Along the line, one Pastor Biodun made them get a place, a land, and they started building. And ó ti bẹ̀rẹ̀. Sorry, oh, you know, adverts dey inside plenty.
So gẹ́gẹ́ bí èmi dẹ̀ yẹn ní wà, mo dẹ̀ máa ń káràmásìkí ọmọ ìjọ. So mo ní kàn jẹ́ ká lọ bẹ̀, àwa bíi mẹ́rin, a bá gbọ́kadà, a bá lọ síbẹ̀. Ìgbà tá a máa débẹ̀.
Àwọn wo làwọn mẹ́ta yòókù?
Àwọn ọmọ ìjọ ni pẹ̀lú ìyá àgbàlagbà kan. So agbọ́kadà méjì, àwa méjì méjì.
Lórí ọ̀kadà kọ̀ọ̀kan.
Lórí ọ̀kadà kọ̀ọ̀kan, wọ́n á tẹ̀lé mi gẹ́gẹ́ bí olùṣọ́. So a dẹ̀ lọ, ìgbà tá a máa débẹ̀.
Sorry, mo ti fẹ́ miss nǹkan bí, this place is very important. Hold on.
Ó jẹ́ àwọn porúkọ ní Àmọ̀ó. So Àmọ̀ó, kí ló dé tó wàá fi wá parí roof ìjọ ọmọ kójú máa bẹ̀rẹ̀? Ó ní kí n má bínú sóhun pé bàbá òun ṣe àìsàn ni. Wàá dẹ̀ ti pè mí àbí kó sọ fún ọmọ ọjọ́ kan. Ó nígbà tó wọn ní nọ́mbà mi lọ́wọ́. Ok, já lọ kí bàbá ẹnu lé. Ó ní bàbá òun ní àlejò látẹ̀kọ̀. Bàbá ẹ ní àlejò látẹ̀kọ̀. Ó tẹ̀ ìyá mi lẹ́nu pé bàbá òun ní àlejò látẹ̀kọ̀. Kódà a máa dúró kí bàbá ẹ fi ṣetán. Lẹ́nu bàbá òun pé babaláwo bàbá òun àti babaláwo àti pásítọ̀ àti afa, iṣẹ́ kan náà là ń ṣe, à ń pọ̀ lọ́wọ́ ni. So tàbá ṣetán, a máa lọ kí dádì ẹ̀. A dẹ̀ ṣetán, a dẹ̀ jókòó. Àpé ilé ìlú òkè ẹ máa kẹ́yìn ni yàrá ẹ tí wọ́n bá ń bọ̀.
Nínú ọ̀nà yàrá lè jókòó sí.
Ẹnu a dẹ̀ Jókòó, bẹ́ẹ̀ ni sà.
Ok, bẹ́ǹchì kan ti wà ń bẹ̀ àbí?
Èèyàn kò rí símẹ́ǹtì yẹn níwájú. Àpé bí èèyàn bá ń bọ̀ báyìí, yóò jókòó báyìí. So a dẹ̀ jókòó. Báyẹn ń bọ̀. Ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, ó ń lọ.
Ta ni ó ń tọ̀hún tó ń kọjá lẹ́gbẹ̀ẹ́ yín tí ń lọ?
Àlejò tó wá bá bàbá.
Babaláwo.
Babaláwo. Ló bá di pé, mo mọ̀, ó mọ̀ mí. Mo dẹ̀ dákẹ́. Torí mi ò fẹ́ ṣáájú ẹlẹ́dẹ́pẹ̀dẹ́. Ó wù mí, mo wò ó. Mo lágbájá ilé kó.
Èèyàn mímọ́ yẹn ló wá sọ́dọ̀ babaláwo.
Ó bẹ́ẹ̀ ni. Olóòtú. Wọ́n pé lágbájá mo mọ̀. Bọ̀wọ́ mo dákẹ́. Ó wò mí títí títí ó fi débi tó máa ti wọ mọ́tò. Torí pé mọ́tò wà.
Gbé mọ́tò wá ni.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ mọ́tò náà. Torí Olúkọ̀yà ló fún mọ́tò yẹn tó fi ń ṣe patrol. Àwọn jíìpù Highlander tó ń lò gbà yẹn ni. So wọ́n wò pé, ó wò mí títí, ó lọ mi sọ̀rọ̀. Gbàtú wà lọ, wọ́n á pè ọmọ babaláwo yẹn. Pé kó má bínú o, pé ẹni tó ń lọ yẹn, pé ojú ẹ̀ jọ ẹni mímọ́. Ọmọ ẹ̀ dá mi lóní, bá ṣe ń wora wa, òun náà wò pé bóyá mọ́ra wa bì kan. Mo ní mo mọ̀ lẹ́kọ̀ọ́ pé ojú yẹn jọ ẹni tí mo mọ̀ lẹ́kọ̀ọ́, pé àmọ́ mo fẹ́ ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀dẹ́. Ó ní oníbàbàrà bàbá òun ni. Pé bàbá òun ni.
Kọ́sítọ́mà Bàbá tiẹ̀ sì rí
babaláwo ni. Bẹ́ẹ̀ ni, olóòtú. Ó ní òun mọ̀ pé Agbòsí Gbàdàmọ́sí Lórúkọ ẹ̀ ń jẹ́ Gbàdàmọ́sí.
ló kọ́ ẹ̀ ń jẹ́.
Níbi tí mò ń gbé lẹ́kọ̀ọ́, Joseph Aris.
So I don't miss it out too much. Now, he said when he got to the place they were having the church, the new place in Isale General, where they have a land that they are building and yet to roof.
He said they asked for the carpenter. They said they didn't see the carpenter that was supposed to come and roof. And three of them, members of the church, they went looking for that carpenter. He said when they got to the carpenter, the carpenter said they should not be upset. Say na him papa no well. That is why he no fit come do the thing. They say, "Ah, okay, let us go and say hello to your papa. He dey around?" He said, yes, he dey around. They now went to see the carpenter. I mean, the carpenter papa. As they got there, he said they were waiting to see the man. Na him somebody waka pass. As the person waka pass, him look the person, na it's four of them. Thank you. Anyone I miss, thank you. They say four of them. You know, I'm listening and at the same time trying to see one or two comments, so I got distracted. So as they got there, na him somebody wey they know very well, na him waka pass. That person happens to be the CSO of Olukoya. With the car wey Olukoya give am, na him carry come the babalawo place. I hope you get it. The carpenter pikin, I mean the carpenter papa, na juju man. The man na juju man. Say as dem dey wait to say hello to the man, make dem greet am, say papa no sick o. Na him the CSO of Olukoya waka come. Dem see am waka pass, enter the place, go see the papa. Na him come look say, ah, he say two of them look each other because they know each other. Say, ah, this na the CSO of my general overseer. Wetin he dey do here? He say he no talk. CSO sef, he no talk. Na so CSO waka, he waka go. You understand? He say na so CSO waka, him waka, e go that day. He say dem come dey make we dey hear am go. Olórí burúkú ni ẹ, Ikene. Mo yìí máa block here. I don't know why I've not been able to block you, but I will see what I can do now.
Ẹ̀sìn náà ń pè bẹ́ẹ̀ nínú estate ni kẹ́bí mọ̀ pé Ọlọ́run ṣe fún mi díẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe bá jẹ́ pásítọ̀ torí ẹ̀gbọ́n tèmi. Torí tó bá ní pé èèyàn ń pa irọ́ kan wẹ́ ẹni tó bá ń parọ́, torí Mountain of Fire ní ẹ̀bí kan, ẹni tó bá ti sọ̀rọ̀ lórí ẹ̀rọ alágbàtà àbí TV, wọ́n máa ní disregard. Ọ̀rọ̀ tèmi ò ń ṣe disregard o. Kọ́ gbọ́ mi, kọ́ gbọ́ mi dáadáa. Bó jẹ́ ọlọ́pàá ló fẹ́ fi gbé mi, bó jẹ́ lọ́ọ̀yà ni, bó jẹ́ kí ni, mo ready. Ọ̀rọ̀ tèmi ò lè tánù torí mo nà wọ́n nílé ẹjọ́ ni.
My son is Rex.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi love and like. Àwọn follower wọn ti wọlé lórí YouTube, Facebook náà. So the guy is saying that they are fond of one thing in MFM, that once people come out to come and expose them, they will say they should disregard it. He said his own story is not a story to be disregarded. Let's wait for the adverts to go. It's not advert that I can skip. Okay.
So wọ́n ní ẹ̀mí yẹn lọ́wọ́, ẹ̀mí pé má dáríjì, tó bá ti wọ́n máa sáré paná yẹn.
MFM does not forgive.
Ẹ̀mí má dáríjì.
Má dáríjì.
They don't forgive.
Ẹ bá ṣẹ̀ wọ́n.
Tó bá ṣẹ̀wọ̀n, wọ́n dáríjì yàn.
If you offend them, they don't forgive.
Ìjọ náà mọ̀ ni.
Ìwà burúkú tó wà nínú ìjọ wa nìyẹn, ìjọ tèmi ní.
He say na wicked thing that they do there.
Mountain olùjọ mímọ́ àti iṣẹ́ ìyanu. Ẹ̀gbọ́n mi wà ń bẹ̀.
My brother is there.
Ibẹ̀ mo bá ọmọ mi sí. So Ẹ̀gbọ́n bàbá mi, àbúrò bàbá mi ó wà Ó kẹ́mọ̀ pé ẹbí dìran ni
Na there I get all my children. My uncle is there.
Mountain of Fire Ìwọ náà jọ yẹn ìdáríjì yàn.
Mountain jẹ́ fún yín. So Ẹ à ń dáríjì yàn.
We no dey forgive people for MFM.
Adájọ́ ẹ tó bá ti sọ rímù sí lẹ́sẹ̀ kì í dúró. Èmi mo sọ bẹ́ẹ̀, Pásọ Olúwafẹ́mi.
Wípé nínú ìjọ MFM o.
À ń dáríjì yàn.
We are taught not to forgive people in MFM.
Alẹ́ mi fẹ́.
We no dey love people.
Àwọn tó gbé àfẹ́kú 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 là ń bá dé.
ID card yín dà tá a fi mọ̀ pé lóòótọ́ ọmọ ìjọ MFM ní
So they are asking for his ID card, which is what you can see.
Tí mò ń lò.
Ẹ kámẹ́rà jọ gbé dáadáa.
Pásọ Olúwafẹ́mi ló ń sọ̀rọ̀.
His ID card.
Kí gbogbo ayé rí orúkọ tó wà ń bẹ̀ mú. Ah, Mountain of Fire and Miracle.
That's what you can see on the screen on Facebook.
Kọ́ máa wò mí.
I'll put it later on YouTube.
Ọlásìnbọ̀ Street.
Bẹ́ẹ̀ni.
Oníkẹ̀yàbá. Ó kọ olóòrùn Olúwafẹ́mi Jímọ̀.
Orúkọ mi nìyẹn.
Orúkọ yín nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n wo title yín bẹ̀. Pásítọ̀ mà ní.
Bẹ́ẹ̀ni sà.
Ó dà, 2007 ni wọ́n fún yín ID card yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ gbà.
Gbàdàmọ́sí tá à ń sọ̀rọ̀ yìí, inú estate kan là ń gbé, estate gate ló là wá.
Come in, come Good morning, son. How are you? Yes.
Pásọ Àkànwó tó jẹ́ PA Olúkọ̀yà. Brother Thompson Johnson àti Pásọ Agboola, inú estate àwọn náà ń gbé, so gate ló là wá, so pé mo mọ̀ dáadáa.
I stay in the same place.
Mo dẹ̀ ọmọ yẹn pé kó jọ kó sòótọ́ fún mi pé ẹni tí mo rí yìí, ṣe báwo ló ṣe jẹ́?
Kí ni mo tẹ̀?
Ah, ó ní oníbàbá rà bàbá òun ni. Mo ní oníbàárà bàbá òun ni. Mo ní tó bá ti dé ọjọ́ Sunday, tó bá ti dé church, sọ
Sorry o, I don't know what I pressed o. Sorry, mo ti tẹ nǹkan kan lórí face. Sorry, I pray. Okay, mo ti rí. Okay.
fún àwọn ṣà pé bérò bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kó mú ẹ wọlé, kó wá bá mi, kó wá rí mi.
Ẹ fẹ́ rí.
Pé mo fẹ́ rí.
Ẹ sọ nǹkan kan jù bẹ́ẹ̀ lọ́jọ́ náà.
Mo sọ nǹkan kan jù bẹ́ẹ̀ lọ.
Ẹni tẹ́ ẹ rí pẹ̀lú tó wá sọ́dọ̀ babaláwo, tó jẹ́ customer babaláwo yìí, báwo ló ṣe jẹ́ sí Olúkọ̀yà, Dr.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Olúkọ̀yà tó jẹ́ adarí ìjọ MFM? Báwo ló ṣe jẹ́ sẹ́yìn tẹ́ jẹ́ pásítọ̀ nínú ìjọ MFM?
Bó ṣe jẹ́ gan-an ni mò ń sọ yìí sà, nítorí pé mo ò fẹ́ sọ lójú àwọn member mi tó wà ń bẹ̀ pé ah, a ti gbọ́ ẹni tá a pè ní chief security officer tó Dr. Dike Olúkọ̀yà, Gbàdàmọ́sí ni mo bá ń lé babaláwo.
Gbàdámọ́sí ló kọ́ tí ẹ jẹ́.
Gbàdàmọ́sí, kí ló wá ṣe ń bẹ̀? Ah, ohun tó jẹ́ kí àyè fún mi nìyẹn.
The name of the CSO is Gbadamosi.
Àwọn tó rí pé ìwà burúkú tó ti wà nú ẹ̀ tó ti gbìn sóhun náà nú, èmi fi inú wẹ́nu mo jẹ́wọ́.
Kí ló dé tẹ̀yin ò fi sọ síta tẹ́ ẹ pé ọ̀gá yín?
I did not tell anybody.
Bóyá ẹ máa bá Dr. Olúkọ̀yà sọ̀rọ̀ wọ́n náà wọ̀n nígbà náà tá à ń sọ yìí.
Ẹ nígbà náà kò jẹ́ pé Mo lè fi lẹ́tà ránṣẹ́, mo láǹfààní láti bá a sọ̀rọ̀, àmọ́ torí pé kò sí nǹkan tí mò ń wá débẹ̀ láti lọ bá àwọn administrator wà ń bẹ̀, Pásọ Láàyè wà ń bẹ̀, Pásọ Gbẹ̀sán tó súnmọ́ ó wà ń bẹ̀.
Tàbí tẹ́ bá fẹ́ fi lẹ́tà ránṣẹ́. Ẹ sọ fún gbogbo àwọn yẹn.
Pásọ Kẹ́hìndé tó jẹ́ pé tímọ́tímọ́ lájọ wà, torí Pásọ Kẹ́hìndé, ìyàwó ẹ̀ technical ni, àwọn tó máa ń gbálẹ̀ church tó ìyàwó ẹ̀ ló wà ní in charge ẹ̀, so màmá mi dẹ̀ wà ní technical.
Kí wàá lórí tẹ́ ẹ sọ fún gbogbo àwọn yẹn?
Ìdí tí mo fi sọ ni pé mo fẹ́
The anchor is asking him that why did you tell all these people that are close to you, that are in the same church, and you know them very well, and even Olukoya, why didn't you tell all these people what you saw on that day?
Ṣèwádìí ohun gbogbo dájúdájú, kí n ṣe kí n wá ètò ìṣe òtítọ́, kí n dì mú.
I wanted to be sure.
Kí n má bó ẹ̀dá jẹ́. Ìdí nìyẹn tí mo fi sọ fún ẹ̀dá láyé kan. Wájú Olúwa tá a gbọ́dọ̀ pé jẹ́rìí rọ́mọdé pé lórí fóònù tí mo dé church, tí mo ṣèwádìí tó lọ́dọ̀ ọmọ yẹn, tọmọ yẹn dẹ̀ sọ fún mi pé oníbàárà bàbá òun ni. So
The son of the herbalist told me that that man, the CSO, is a regular visitor to the herbalist, that he comes regularly into that place. That is the CSO of Olukoya, and he goes there with Olukoya's, the official car they give to him.
Pé kò ṣẹ̀ máa wá.
Mo dẹ̀ sọ fún ọmọ yẹn. Ó ní kò ṣẹ̀ máa wá. Àwọn wá bá mi church níjọ́ Sunday. Mo dẹ̀ bí, ó dẹ̀ sọ fún mi pé oníbàárà bàbá òun ni. Mo ní ṣé òótọ́ ló ń sọ? Òótọ́ ló ń sọ. Mo ní à, mo dẹ̀ ka owó iṣẹ́ láyé church jẹ́ 25,000, mo kà á fún.
Regular customer.
Mo dẹ̀ fún ní 15,000 owó pé kó lọ tọ́jú bàbá ẹ̀ lọ́sibítù. Àpégbà yẹn owó níyì, inú ẹ̀ dẹ̀ dùn. Mo dẹ̀ fún nọ́mbà mi pé tó bá ní any problem, kó jẹ́ kí n mọ̀, kó wá ṣe irú fi church. Ó tán. Ọjọ́ Sunday yẹn, mo gbéra, mo lọ sẹ́kọ̀ọ́ tó gbọ́dọ̀ lọ wo ìyàwó mi àtàwọn ọmọ mi. Mo gbéra ìgbà tí mo pé CSO.
Sorry, please, I have to quickly do something, please, and I have to stop this video. I'm gonna continue in few minutes, just few minutes, please. Very, very important. Ẹ jọ̀ọ́. If I don't do it now, mi ò ní rí ṣe mọ́ tá a bá parí. So I have to do it, please. Kílé tí YouTube ò ń fúnyàn ní kinní bóyá ṣe lè block yàn lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ni yẹn bá wà lórí show. Oh God. Okay. Sorry.
Let's go back to the video.
Ah, èmi pa wọn sílẹ̀ kí n má pọ́n síta. Mo ní nígbà wo mo lè kọ́, mo ní mo máa wá sẹ́kọ̀ọ́ níjọ́ Monday. Mo dẹ̀ dẹ́kọ̀ọ́ jọ Sunday. A máa ń ṣe ẹ̀kọ́ Bíbélì ní ọjọ́ Monday ní olùjọ wa ní Ọlásìnbọ̀. A dẹ̀ pàdé ní Unilag. Èmi àti CSO pàdé ní Unilag.
I met the CSO
Gbàdàmọ́sí.
On the following week.
Ó fọlọ́n bẹ̀ mí, ó fi ìjọba ó fi bẹ̀ mí. Ah, mo dẹ̀ ní ó ti tán.
And he apologized that I should please not tell anybody.
Dẹ́kun ni.
Ó bẹ̀ yín pé?
Pé kí n má sọ fún yàn kankan pé òun kàn pé ẹbí òun ni onítọ̀hún pé mo ti róhun tán.
That the man that the herbalist was his friend family.
Kì í Kí láṣìírí.
Please don't tell anybody.
Èèwọ̀ ni láti jẹ́ òṣìṣẹ́ ní MFM kó tún máa bọ̀ nílé babaláwo.
Babaláwo.
Ó wà lára òfin yín.
Wà láì jẹ́ ṣe pé èèyàn sọ fún yàn. Irú ẹni tó súnmọ́ Overseer.
Olúkọ̀yà.
Nígbà tó wá bẹ̀yìn yẹn, kí ló wá fẹ̀yìn lọ́kàn?
General Overseer.
Ṣé kẹ́ ẹ dáríjì, kẹ́ ẹ?
Lẹ́sẹ̀kẹsẹ̀ sà, mo gbàgbé pé ah, ah, Ọlọ́run ló ní àforíjì lọ́dọ̀, torí ìgbàgbọ́ táwa gbà kó má tún lọ ṣubú nígbà tó ti bẹ̀ wá.
Àánú ẹ̀ ṣe yín nìyẹn.
Mo káànú ẹ̀, mo dẹ̀ sọ fẹ́yìn kankan.
Ṣé ṣùgbọ́n ẹ ní ìjọ ọ̀dájú níjọ yín MFM.
Bẹ́ẹ̀ni sà.
Bó lẹ́yìn tún ṣe wá máa láàánú?
Ẹ ṣe mọ̀ pé ẹni tí a bá ti bí sí ọ̀nà gbàgbọ́ tó dẹ̀ jáde ńlẹ̀ á ní ẹ̀mí rẹ̀ lẹ̀.
Ṣé n tẹ́ ń sọ báyìí ni pé gbogbo ẹni tó jọmọ ìjọ MFM kọ́ lọ̀dájú?
Gbogbo kọ́.
Ah, ok. N tẹ́ ń sọ báyìí ni pé gbogbo ẹni tó jẹ́ ọmọ ìjọ MFM kọ́ ni ọ̀dájú.
Gbogbo wọn kọ́.
Ok.
Àmọ́ àwọn tó jó lórí wa, ọ̀dájú ni wọ́n. Tó jẹ́ olórí wa, gbogbo ẹnu mo fi sọ ọ́, ọ̀dájú ni wọ́n. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ nu wọn tó jẹ́ pé wọ́n ń sọ̀dájú.
Báwo ni ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n lọ́dún 9 ṣe jẹ́? Ẹ ti ṣẹ̀wọ̀n, ẹ ti wà lẹ́wọ̀n fọdún 9.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ṣẹ̀ wo náà lẹ ṣe tẹ́ ẹ fi di pé kí wọ́n
I was in prison for 9 years.
Mẹ́sàn-án? Báwo nìyẹn ṣe jẹ́? Ẹ jẹ́ ká fọ̀kú funfun.
Ẹ ṣeun sà. Bí mo ṣe wá dé Èkó, mo kọ lẹ́tà sí General Overseer of Mountain of Fire Miracle Ministry pé mo ní the assistant wọn láti ṣe roof àti láti gba promotion. So lẹ́tà yẹn, mo wá lọ bá CSO, ó ní kí n kó lẹ́tà yẹn wá sílé òun. Ó gbé tí n bá kó wá sílé òun, wọ́n á lè fún GO ẹ̀yàn kó súnmọ́ GO. Èmi rò pé ó fẹ́ ràn mí lọ́wọ́ ni, gẹ́gẹ́ bíi pé èmi ti ràn lọ́wọ́, pé mi ì sọ àṣírí ẹ̀ láti lè bá mi kó lẹ́tà mi fún GO, so that mo lè kó lẹ́tà mi lọ sílé ẹ̀. Gbàmádélé ẹ̀ láàárọ̀ kùtùkùtù, mo ti délé ẹ̀. So mo lè gbà lẹ́tà tí ẹni kó wá ní. Mo ṣáà rí mọ́tò Sábò division ní níta dánfó. So mo dẹ̀ rí àwọn ọlọ́pàá ní ẹnu ọ̀nà. So bí mi ṣe wọ gate, mi tiẹ̀ fúnra ìrìnàjò tẹ́dà máa rìn láyé yìí tó ní dé ọlọ́mọdé rìn.
Àmín o.
Mi lálàá, mi rí nǹkan kan, mi rí ìṣèpáyà kan pé bíyà mò ń lọ sí ní àjò kan tí mò ní dé. Mo kàn ọmọ mi ṣe bí ní ọmọ oṣù 5. So mo dẹ̀ délé ẹ̀, mo dẹ̀ kí. Mo kàn rí pé àwọn ọlọ́pàá sọ̀rọ̀ àǹdí mi ni pé I'm under arrest.
Kí ló ṣe?
Mo ní kí mo ṣe? Ah, wọ́n ní I'm under arrest for threatening of life of Gbadamosi and Dr. Dike Olukoya. Ó tán.
Pé ẹ fẹ́ pa Daddy G.O.
Bẹ́ẹ̀ni, ó tán.
Àti
Etí mo mọ̀ mọ́ nìyẹn sà.
Ẹ béèrè pé lọ́nà wo?
The anchor asked him that, how did you get to prison? He said he wrote a letter. He needed assistance to roof the church. And he has agreed to cover that man, that nobody will hear anything. That it's not his business. So he said he needed to talk to Olukoya because they need to roof the church. They are finding it difficult to roof the church. And because the CSO, of course, CSO is close to the head of the church, Olukoya, which is the pastor, general overseer. So he now said he wrote a letter, and that letter, he needed to get it across to Olukoya. And CSO now said, "Bring the letter, I will help you to pass it to Olukoya. Bring the letter to my house, come and give me in my house." He now took the letter to the CSO house. He now got to the place. He said when he got there, outside the house, he see a lot of police, but Because he no do anything bad, he no even suspect anything. He say he don come, they say make he bring the letter. As he enter, na him police round am up, say, "You are under arrest." Under arrest for what? They said to threat to life. You are threatening the life of the CSO and the life of the Olukoya, which is the general overseer. He say when he do that kind thing, they say they no wan hear. Na so they arrest am. And the son, the first child, you know say he just get pikin. The pikin was just 5 months old as at that time. Make we dey hear am go. I get time today. There is holiday.
Mo dẹ̀ ní under arrest for what? Mo dẹ̀ ní, ah, CSO Gbàdámọ́sí bẹ́ẹ̀ lẹ́ni kí n kówè wá. Ah, ṣe wá ní àwọn ọlọ́pàá ní ẹ̀mọ ọlọ́pàá Nàìjíríà kí n máa sọ anything o. Wọ́n dé máa sọ níbi ìnáwó máa lo against mi ilé ẹjọ́ o, kí mi wọ mọ́tò jẹ́jẹ́ o. Ẹ mọ̀ pẹ̀lú ìyàmọ́rọ̀ ogun pẹ̀lú bọ̀n àti gbogbo ẹ̀. Ah, tí mo dẹ̀ lẹ́sìrẹ́sì irú nǹkan bẹ́ẹ̀ rí, mo mọ̀ lọ́ọ̀yà mi mẹ́nìtì. Ah, èmi náà dẹ̀ ra wọlé, ó di Sábò police station. Àdẹ ọkọ̀ dé Pàǹtí, àgbàtọ́ dé Pàǹtí náà wọ́n tàn padà náà wá sí Sábò. Àdẹ fi mi sí ẹ̀yìn counter. The next thing tí máa rí ni pé mo kọ̀ rí pé nígbà mo ti jókòó sẹ́yìn counter tí mo rẹ̀ anybody, after 30 minutes, Gbàdámọ́sí wá dé. Pé kán mú èmi dáadáa o, èmi lágídí o. Ah, mo lágídí gan o, kán mú mi dáadáa o, pé kán má yẹ kí mi kú ń bẹ́ o, kán má yẹ kí n bọ́ ń bẹ́ o. Ìgbà tí Olúkọ̀yà bá dé, torí week yẹn Olúkọ̀yà ti lọ sí London. Week yẹn ni a máa ṣe power must change hand tá a máa ṣe every month. So pé tó Olúkọ̀yà bá dé, kán mẹ́mi wá sọ́dọ̀ ẹ̀ kó lè rí mi, pé èmi ti threat òun láti pa òun, láti pa Olúkọ̀yà. Ah, bí mi náà ṣe dìde nìyẹn pé èmi fẹ́ threat yẹn. Ìmọ̀ mo fẹ́ sọ̀rọ̀ àṣírí bẹ́ẹ̀, mo dákẹ́. So ibi tí mo ti bẹ̀ sí ń pariwo mọ́ wọn, ọlọ́pàá kan gbá mi létí bẹ́ẹ̀ tí ò wọṣọ. Pàtó ìdẹ̀ ìṣọlọ tí mo lè mọ̀ pé bóyá ọlọ́pàá ni àbọ̀ bí mi náà ṣe gbá etí ẹ̀ padà nìyẹn pé wọ́n lè máa gbá mi létí. Ah, so bọ́rọ̀ ṣe di wàhálà nìyẹn. Láì mọ̀ pé nǹkan tí mo ní bọ́ọ̀nù ẹ̀ bọ̀rọ̀.
Ẹ bọ̀, ẹ má wulẹ̀ sọkún, ẹ má wulẹ̀ sọkún, ẹ má sọkún, ẹ pẹ̀lẹ́. Pásítọ̀ Fẹ́mi, lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ agbanilétí agbanilétí ṣẹlẹ̀ ní police station, kí ló
Okay, for the non-speaking Yorubas, let me quickly translate, I mean, tell you what he said. He said when he got to the CSO house, they arrested him and forced him to enter the car, and they were with weapon, so he had no choice. So they took him to Sabo police station. They first take him to Panti and they took him to Sabo police station later. And the CSO Gbadamosi came to meet them there and told them that they should hold him well o, he must not escape. He said as at that time, Olukoya was out of the country. He was in London, but he was expected back that weekend because they have a program of Power Must Change Hands at that weekend. So they said when Olukoya come, the guy, the Gbadamosi gave instruction they should take him to Olukoya. That Olukoya has the final say because this guy, he must not be escape. He must be dealt with because he wants to buy Olukoya and he wants to buy the CSO Gbadamosi. He said in the process, a policeman gave him a slap that, "Oh, you are stubborn, we will teach you a lesson." He said he was so upset and he gave the person slap back. He said, na so, like play, like play, they lock am up. Make we dey hear the story go.
Tẹ̀lé?
Ah, wọ́n fi mí sínú guard room. Mo wà bẹ́ẹ̀ fún 30 days.
Cell ọlọ́pàá?
Bẹ́ẹ̀ni.
Fún 30 days?
30 days.
Ẹ̀yin ò ní lọ́ọ̀yà ni?
Mi mọ tó ń pè lọ́ọ̀yà. Ẹ mọ̀ pé iṣẹ́ ìrànṣẹ́ tá à ń ṣe yìí, àmọ́ kò sẹ́ni tó gbàdúrà ẹjọ́. So mo ń tọkàntọkàn mi fi ń sin orí òjíṣẹ́ Ọlọ́run. Mi mọ̀ pa lọ́ọ̀yà. Mo dẹ̀ pé mọ̀ pé ìyá mi wà ń bẹ̀, bàbá mi wà ń bẹ̀.
Sáwọn ìyẹn wọn á yọjú sí yín tí wọ́n jẹ́ kí wọ́n rí yín?
Ó ń gbà tí mo ti wà ń bẹ̀ tí ó sẹ́ni bọ̀dì tó mọ̀ bọ́ ẹ̀ fún 3 days.
Wọn ò mọ̀ lé.
Wọn ò mọ̀ lé.
Wọn ò mọ̀ bí tẹ́ wà.
Ìyàwó mi ò mọ̀ tí mo wà.
Wọ́n wá ń wá yín kiri àgbà
Mo wà ń bẹ̀ fún 3 days. After 3 days, mo ṣe pé àbúrò mi lára àwọn tó wà ń bẹ̀, lọ bá mi lọ sí oníkẹ́ wáyà wà á àbúrò mi bá mi sọ pé mo wà ń bí o.
Bí wọ́n máa sọ fún ìyàwó mi, kọ́ dẹ̀ máa sọ fún ìyá mi o. Mo ti wà ń bẹ̀ 4 days, 5 days kó tó di wá pé ìyá mi wá mọ̀ pé mo wà ń bẹ̀. So kò lè wá àwọn ọmọ nǹkan tó máa ṣe ọ̀hún. So wọ́n dẹ̀ gbìyànjú kí mo ṣe. Ibẹ̀ ni mo ti gbọ́ pé èmi fẹ́ polúkọ̀yà.
Ẹ̀sùn náà fi kàn yín nìyẹn.
Mo fẹ́ polúkọ̀yà, pé mo fẹ́ jí owó olú ìjọ gbé. Ẹ̀sùn náà fi kàn mí níyàn, mo fẹ́ jí owó ìjọ gbé. Èmi pásítọ̀ tó fẹ́ digun jalè. So ìwé ìròyìn gbé mi. Bẹ́ẹ̀ ni, LTV àti àwọn pépà Aláròyé náà pè ń gbà yẹn.
Ok, àwọn yẹn náà wá gbé.
Àwọn ìròyìn tí wọn ò ní ṣe ìwádìí ẹjọ́, tọkọ máa rí pé journalist gbé ẹjọ́ jáde. A dúpẹ́ fún àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ìsìn. So àmì èèyàn tó ti jìyà tí ó mọ̀. So wọ́n dẹ̀ àwọn wọ́n arrest mi pé mo fẹ́ polówó.
Ṣáwọn oníròyìn ò bẹ̀yìn léèrè ọ̀rọ̀ ni?
Wọ́n béèrè kọ́kọ́ lọ́wọ́ mi. Ẹ mọ̀ pé wọ́n ti rí adigunjalè tí ò jalè.
Wọ́n béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Béèrè kankan lọ́wọ́ Wọ́n jẹ́ ń sọ̀rọ̀.
Wọ́n jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹjọ́ tí àwọn apá kan ni wọ́n gbé jáde.
Ẹjọ́ tó ń rò Bẹ́ẹ̀ ni, Pásọ Fẹ́mi tó fẹ́ jalè.
Ní tí wọ́n gbé jáde nù.
Pásítọ̀ tó claim pé òun jẹ́ ọmọ ìjọ Mountain of Fire, so wọ́n ti yọ mí kúrò nínú setting lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn.
Pé ẹ kì í ṣọmọ.
Ẹ pásítọ̀ tó claim pé òun fẹ́ jalè, èmi ni pásítọ̀ tó béèyàn bá tiẹ̀ wá ṣiṣẹ́ pẹ̀lú èèyàn fún ọdún 5, 6 tó ṣe rí, at least gẹ́gẹ́ bí olùṣọ́, wàá wò ó pé ọmọdé yóò ṣẹ̀mí rí, wàá pè mí pé mo gbọ́ nǹkan báyìí tí bàbá Olúkọ̀yà ò rí bẹ́ẹ̀ o. Gbogbo ẹnu mo fi ń sọ. Ìgbà tí bàbá máa dé láti London, tó máa ní kó pè mí wá, torí gbogbo ẹ̀ náà ń deny court, wọ́n deny, wọ́n deny, wọ́n deny, deny títí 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 tí Ọlọ́run fi mú wọn balẹ̀, tí mo fi wí ni wọn.
Ká tó wọlé, ká tó di pọ̀rọ̀ dé ọ̀rọ̀, kó tó di pé délé ẹjọ́, police station la ṣe wà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ ṣì wà ní police station, bàbá dé láti London, àbí?
Yes, sir. Ó dé láti London.
Bàbá Olúkọ̀yà dé láti London.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó dé láti London, ìgbésẹ̀ wo ni wọ́n gbé?
Ọwọ́ á ní kó mú mi wá sọ́dọ̀ àwọn, kọ́ wọn rí mi.
Ìyẹn ní church wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Nílé?
Nílé. Ní church. Ìjọ Wednesday ni tó àwọn ọlọ́pàá ṣe mú mi sínú mọ́tò nìyẹn.
Lọ́dún wo lọ́dún tá à ń sọ yìí?
That's 2000 àti bọ́sì 2009 January, ayé sọdún tán ni.
2000 and 8 January.
eight. Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ọdún tuntun.
Lẹ́yìn ọdún tuntun, ayé parí ọdún ni. Ni wàhálà iṣẹ́ rẹ̀. So gbogbo yẹn ń ké happy new year, mi ń ké ìrora.
Ẹ ṣọlẹ̀.
So wọ́n á mú mi pẹ̀lú PA mi, Caleb. So wọ́n wá kó handcuff sí mi lọ́wọ́ àti lẹ́sẹ̀. Wọ́n á gbé mi sẹ́yìn boot òpẹ́ ní mọ́tò tán ló ń gbà yẹn tó bá sọjọ́ fún wọn. So wọ́n gbé mi sẹ́yìn àti mo sì rántí díẹ̀díẹ̀. So bàtà máa débẹ̀, wọ́n gbé mi lọ sí gbàtí mo rò pé wọ́n ń lọ lọ́nà, wọ́n wá pàkì sí ilé epo, wọ́n wá gbé mi bọ́lẹ̀ pé kò ní í dà kí wọ́n gbé mi sẹ́yìn boot dé ọ̀dọ̀ Olúkọ̀yà. Wọ́n á fi yọ handcuff yẹn lọ́wọ́ mi, wọ́n fi sọ́wọ́ mi, wọ́n fi sọ́wọ́ ẹnìkejì mi, àgbé wa sínú jíìpù Gbàdàmọ́sí. So gbàdá débẹ̀, èmi tó wá rí bàbá Olúwa ṣé mo gẹ́gẹ́ bí ọmọ ìjọ anípayà olùṣọ́, respect yẹn wà ń bẹ gẹ́gẹ́ bí ẹ.
Now, before we go on, so that it's not too long, so I won't miss it out too much. Now, he said he was locked up for 30 days. And within 3 days, none of his family members know where he was, but he was able to contact his brother along the line, who also happens to be a member. The mother is a member. The uncle is a member of MFM. In fact, almost all his families are members of MFM. So he said on the third day, they got to know where he was. That at this time, they have leveled a case of stealing on him and wanting to buy the CSO and the general overseer. He said as at this time, the general overseer was not yet back. He said by the time he knows what was happening, they've already disowned him as a member of MFM. That is not their member. So now, he said on a particular Wednesday, Olukoya asked them to bring him to his office. So this is where, let us hear what Olukoya told him when they took him to his office. I hope I'm trying. Am I trying with what I am doing? Are you getting the drift? Especially non-speaking Yoruba people. Are you getting the story? I'm doing this for you guys. A lot of Yoruba people have seen the video.
Though not a lot of people, I won't say a lot. It's supposed to go more than what I saw. Okay, you are getting it. I'm glad. Aha. You need to hear this so that you'll be careful.
Ẹ mọ̀ ṣe kọ́ wa. A ní láti nípa ìyá mo dẹ̀ débẹ̀. Ah ah, bàbá mi ní Olúwa ẹ sà, mo ti wà ní agodi àwọn people yìí láti wọ bíi 10 days. Ah, kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán tú mi lẹ̀ o. Ah, èyí tó bá jáde lẹ́nu bàbá mi ní Olúwa ni pé, ah, ṣé mi mọ̀ pé àdúrà táwa ń gbà ń bí ṣó ń gbé ń gbà ni?
Bàbá Olúkọ̀yà ló sọ yìí.
Bàbá Olúkọ̀ ló ń bá mi sọ̀rọ̀ wọ́n náà wọ́n lélẹ́yìí o. Ẹ̀ àjọ wà wọ́n náà wọ́n ní ọ́fíìsì wọn. Pé ṣé mi mọ̀ pé àdúrà tí à ń gbà bí bá ń pé ń gbà ni, pé mi fẹ́ jalè, èmi fẹ́ pa òun. Ah, pé wọ́n ní mi plan, èmi ń plan láti pa òun. Mo ní à, èmi ń plan láti pa yín. Gbogbo eléyìí bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀, iṣu gbogbo ẹ̀wọ́ mi ló wà. Mo kọ̀ dákẹ́ ni fún 10 days yẹn. Àwọn ọlọ́pàá ti ṣe màgòmágó tó máa ṣe ní police station.
Àwọn ẹ̀rí wo ni wọ́n kó síwájú yín pé ẹ fi ń plan láti pa ẹni tó jẹ́ adarí ìjọ MFM àti ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ tó súnmọ́ bàbá Olúkọ̀yà?
Sorry, I missed out another very important point. He said, as at this time, while he was in the cell under detention, they have taken his story to all the newspaper outlets in Nigeria, most of them, including television station, and none of these television station did any investigation. None of them did any investigation. Thank you. Somebody said, "I did not hear that along the line he was even chained and put in the boots when they were going to Olukoya." None of the television station and the newspaper investigated or asked him question. They just carried the story and put it as Olukoya give them. I mean, as the church, the CSO and everybody give them the story. They just put it out there. Say he steal, he won't buy Olukoya. He said when he now got to Olukoya, the day they took him there in chain, inside boots, when he saw Olukoya one on one, he said Olukoya said na him prayer answer, saying they pray and him prayer don expose am, say he wan kpai am, and anybody wey dey steal him money, na so dem go expose, dem go dey expose. Make we dey hear the story go.
Tímọ́tímọ́ yìí.
Ẹ sà.
Àwọn ẹ̀rí wo ló wà nílẹ̀?
Ẹ ṣeun olóòtú. Fún gbogbo ẹni tó ń wò mí, eléyìí ò ń ṣe fíìmù o.
Ó lágbára.
Ìrírí ayé tèmi ni mò ń sọ fún yín o. Fún ọjọ́ 10 yẹn péré, wọ́n ti arrange ara wọn, wọ́n ti arrange ilé ìtura tó máa kó mi lọ.
Hòtẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀lì. Wọ́n mú ọmọ kan ní filling station, ẹ̀rì ni bàbá mi ni wá wò mí ni, òun ló máa ń gẹrun fún mi. So bó ṣe wá wò mí báyìí, wọ́n ní kó parọ́ mọ́ mi. Ìyẹn lòun lè parọ́ mọ́ mi. Wọ́n mú yẹn mọ́ mi, ìyẹn ní Ẹ̀rìn Ayélérò. Wọ́n ní kí yẹn parọ́ mọ́ mi.
Ah.
Wọ́n pè é ní Ẹ̀rìn Ayélérò.
Báwo ló ń ṣe jẹ́?
Ohun tó máa ń gẹrun fún mi nìyẹn.
Bàbá yín ni?
Bàbá mi ni. Wọ́n ṣe ní kó parọ́ mọ́ mi, wọ́n lè parọ́ mọ́ mi o, pé òjíṣẹ́ Ọlọ́run lèmi o. Wọ́n ṣe mú yẹn mọ́ mi nìyẹn.
Nigerian police na dey try. What he just said now, he said there is this guy that used to barb his hair, that the guy's name is Henry Ailero, that his name is among the story. He said this guy came to come and check up on him in the cell. Na him dem call the guy say, "Help us lie on this guy." The guy say no, he cannot lie, say na pastor he be. He say na so dem join the guy to him, say na both of them dem go arrest. Nigeria Police. Hey! Oh yeah, wonderful. I was telling my children this morning, I said that country, you are safe here. Leave that country, I beg you.
Àjọ wà ń bẹ̀ yẹn gbé casemate mi ṣe pé láìsí conspiracy wọn lè establish anything. Agbọ́rọ̀ pé méjì mẹ́ta, èmi nìkan dẹ̀ ni mò ń fowó, mò ń bá wọn po case. Mo ṣe mú yẹn mọ́, wọ́n wá gbé wa lọ sí ilé ìtura. Ilé ìtura tó ń gbé wa lọ yẹn, bẹ̀ náà àwọn ọlọ́pàá ti gbé kámẹ́rà sílẹ̀, tó kó ẹlẹ́rìndòdò àtọ́tí síwájú wa, báwa àwọn kan máa ṣe bí pa ń plan pé a fẹ́ digun jalè ní Mountain of Fire. So wọ́n ti hide kámẹ́rà síbi kan. Yàgbé mò ń bá kámẹ́rà sọ̀rọ̀ báyìí, tọkùn mi balẹ̀. Àmọ́ ń sèyàn mọ́ nígbà tí ẹ bá rí ìbọn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ rí ìbọn lẹ́gbẹ̀ẹ́ yín, that's first time tí mò ń rí ìbọn tí mo mọ̀ kan tó ń pè ní ìbọn nìyẹn. Ah, pẹ̀lú ìyàmọ́ra wọn. So Mo máa rẹ́rìn òjijì, ẹ̀rín tipátipá lójú bọ̀n. Ah, o gbọ́dọ̀ rí torí o mọ ohun tó máa bá bọ̀ nbẹ̀. Fídíò yẹn ni wọ́n wá mú lọ fún bàbá Olúkọ̀yà.
Nínú fídíò yẹn, kí ni tẹ́ ẹ sọ ń bẹ̀?
Nínú fídíò yẹn, àwọn ohun mọ̀ tá a máa sọ, a kàn ń sọ̀rọ̀ ní ká máa jẹnu wúyẹ́wúyẹ́ náà ni. A sọ̀rọ̀ Àmọ́ náà sọ yẹ wọ́n pé wọ́n sọ̀rọ̀ boldness báyìí.
Gbóǹjáde. Ṣé wọ́n sọ nǹkan kan fún yín pé kẹ́ ẹ sọ ni?
Wọ́n sọ fún mi ká máa sọ, a máa bára sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bí gbàtà fẹ́ plan.
Ok, bí wọ́n máa ń jẹnu wúyẹ́wúyẹ́.
Bí wọ́n bá jẹnu wúyẹ́wúyẹ́. Ó tán.
Wọ́n sì kó àwọn ọtí bíi mélòó kan síwájú yín.
Ọjà kó síwájú wa. Bí mo ṣe rántí, a pè bẹ́ẹ̀ ní Jetro Hotel ìwáyà.
Hotel.
Kábíyèsí Elédùmarè.
Àwọn tó ṣe gbogbo
Ibẹ̀ ni wọ́n gbé yín lọ àbí tẹ́ ẹ lọ?
Ibẹ̀ náà gbé wa lọ, táwọn ọlọ́pàá gbé wa lọ, tí CSO Gbàdàmọ́sí lídìí wọn lọ.
Ọ̀sán lẹ́lu àbúrò àbálẹ̀?
A lọ ní mi tiẹ̀ rántí, ọwọ́ ọ̀sán, ọwọ́ ọ̀sán la lọ. Àwọn tó ṣe tó gbé gbogbo tó ṣe agbódegbà gbogbo iṣẹ́ ní àná Olúkọ̀yà fúnra rẹ̀, Adésànyà náà ń pè.
Àná.
Àná Olúkọ̀yà, àná ẹ̀ Ṣadé, ìyàwó ẹ̀ Ṣadé Olúkọ̀yà. So àwọn ló gbé fídíò lẹ̀ kàn fi kámẹ́rà wá àpò tí ó ti CSO ti lọ sọ
Nínú yàrá hòtẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀lì yẹn, àpò CSO ti lọ sọ gbogbo nǹkan táwọn ò mọ̀ fún wọn, sọ wọn náà máa ní kọ́ máa dọ́dẹ wá, so láì mọ̀ pé ọdẹ rọ́rọ́ ń pa.
If you have been following some of the stories of this Olukoya, there is always a story of somebody being taken to hotel to go and stay in hotel. How many of you are following the story, Richard's story? It was alleged that they took the wife too to hotel. I don't know how many of you remember that the wife was taken and lodged in a hotel. This guy is talking about hotel again. He said at a point, they now carry the guy, that is the Henry Ailero, then carry am along with am, carry them go hotel. Camera dey there. He say dem say make dem begin talk, make dem begin discuss. He said as dem dey discuss, nothing to discuss particularly o, dem just dey talk. He say they were now recording them. They were recording them. That it was that recording that they took to, okay, you remember, Opaiga, thank you. That it was that recording they now took to Olukoya. It was now looking as if they were planning something that I never knew the reason why they asked them to do that, but he was under duress and he has to do whatever they tell him to do. Hey, Morogo, oh yeah.
Èmi ò dẹ̀ sọ kankan fún àwọn. So gbàgbọ́ mo dé police, ta kún bẹ́ẹ̀, ta dé police station, ta padà ni mo tó mọ̀ pé ọ̀rọ̀ ti bẹ́yìn o. So Olúkọ̀yà ṣáà kì í fún mi, wá, irọ́ o, ìmọ̀ gbàdúrà táwọn gbà ń bì ó lágbára gan ni. Ẹ bàbá òun, bàbá ẹ dáríjì mi, mo ṣáà di bàbá mú lẹ́sìn gẹ́gẹ́ bí ọmọ ọjọ́.
Ìyá.
Bàbá ẹ má jà, àwọn ọmọ tí wọn àwọn bíbí yìí máa pa mí, ẹ ṣàánú ẹ má yẹ kí n padà sí police station. Ah, irọ́ o, ọlọ́pàá bàbá òun pé ẹjọ́ ti wà lọ́wọ́ ọlọ́pàá, ọlọ́pàá lọ ṣe mí bó bá ṣe wù wọ́n. Èsì tó sọ fún mi nìyẹn.
Ìyẹn lọ́jọ́ 10.
Tí mo ti wà ń bẹ̀.
Tí wà ń bẹ̀. Ọjọ́ kelòó tẹ́ ẹ ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá ni wọ́n gbé yín lọ sí hòtẹ́ẹ̀lì?
Mo wà ń bẹ̀ bíi let's say 15 days.
Lẹ́yìn ìgbà tẹ́ kúrò ní ọ̀dọ̀ bàbá Olúkọ̀yà ni wọ́n ṣẹ̀ gbé yín lọ sí hòtẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ sà. Lẹ́yìn ìgbà tí mo kúrò lọ́dọ̀ Olúkọ̀yà.
Tẹ́yìn àti Olúkọ̀yà jọ sọ̀rọ̀.
Tàríra wọ́n ti ṣe fídíò.
Ṣé ṣáájú kẹ́ ẹ tó lọ ni wọ́n ṣe fídíò náà?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe fídíò yẹn.
Ẹ̀yin yóò tó ọjọ́ kelòó tẹ́ ẹ ti wà ní?
Ọjọ́ 10 ni mo ti wà ní agbódò àwọn ọlọ́pàá.
Kẹ́ ẹ tó lọ sí hòtẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ ni, 10 days.
Ọjọ́ wo lẹ wá lọ sọ́dọ̀ bàbá Olúkọ̀yà?
Ó máa tó bí nǹkan bíi let's say 12 to 15 days wọ́n tó wá gbé mi lọ sọ́dọ̀ Olúkọ̀yà. Mo wà ní police station yẹn fún 15 days kí n tó lọ rí Olúkọ̀yà.
Bí ọjọ́ 10 ni wọ́n gbé yín lọ sọ́tẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Bí ọjọ́ kejì, ẹ lè rántí dáadáa, bí ọjọ́ 12 sí ọjọ́ 15 ṣá ni bàbá Olúkọ̀yà dé tán mú yín lọ síbẹ̀.
Mo lè rántí. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ok, láti police station, kí ló tún wá ṣẹlẹ̀?
Láti police station yẹn, a fún àwọn ọlọ́pàá lówó láti gba béèlì wa. Ẹ̀gbọ́n mi wá, ẹ má gbàgbé pé wọn pé ẹ̀gbọ́n mi ṣiṣẹ́ pẹ̀lú